Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Arọ́nibániṣe ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì.
Nǹkan ayọ̀, nǹkan gidi ni pé kí èèyàn máa ṣe ìgbéyàwó.
Adáṣọ sí ni lọ́rùn má sì rẹ̀gùn. Ẹ̀yin lẹ gbé mi gbé mi lókè. Ẹ̀yin lẹ fúnni fúnni láyọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni wípé mo wà níbí léni láti witness ìgbéyàwó ẹ̀. Ẹ lágbára Ọlọ́run, ìgbéyàwó yìí kò ní kó sómi.
Bàbá ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Àdúpẹ́ ẹ máa ṣe, àdúpẹ́ ẹ máa ṣe.
Pé Ọlọ́run á fún wọn ní ìdùnnú tó wà nínú ìgbéyàwó. Lẹ́yìn ìgbéyàwó yìí, àlàáfíà ni, ìdùnnú ni, wọn ò ní kábàámọ̀ lágbára Ọlọ́run.
Àdúpẹ́ ẹ máa ṣe. Àdáni má gbàgbé. Amúnibàrè gbé ní ìdókè.
Say L O V E love.
Òyà ò ní yà wọ́n. Ẹni tó bá sọ pé òun fẹ́ yà wọ́n, ó máa ṣánkú dànù ní lágbára Ọlọ́run.
Cutting of the cake. So bá ṣe ṣe pé àgbà wọn ní cake yẹn. After tí ma ti spread love, wọ́n mọ̀ pé ní ìfẹ́ ara yìí. So tí ma ti spread ẹ̀, àwọn àgbẹ̀ wa lẹ̀. So when I say love, L, ẹ bá mi pariwo, say L O V E, love.
Sẹ́ríkì wọ́n gbórí dé ọba sí owó tàná o. Bàbá dé wọ́n gbórí dé ọba sí owó tàná. Ọjà lọ́ta lóde ọjọ́ tí ní lọ́dọ̀. Tí owó tàná. Ọ̀gá sí owó tàná. Ó dànù ẹ̀jẹ̀ tí ẹ gbọ́ tuntun. Alọ́sọ̀ọ̀sẹ̀ làlá èmi kì í sásọ̀dànù. Alásọ̀ọ̀sẹ̀ làlá èmi kì í sásọ̀dànù. Ọ̀rọ̀ bàbá gbọ́dọ̀ nù níṣẹ́ ní kò wúlò. Tí mọ̀lẹ́ bá ti dé òkùnkùn àṣìṣe wọn. Tí mọ̀lẹ́ bá ti dé òkùnkùn àṣìṣe wọn. Ìmọ̀lẹ̀ wa ò ní kú títí láyéláyé. Ògo tó tọ́ yóò ní kú títí ayérayé o.
Ekule mo gbórí dé ọ̀gá tí owó tàná. Ekule mo gbórí dé ọ̀gá tí owó tàná. Orí àná dáná yìí, ẹ̀jẹ̀ tí ẹ gbọ́ tuntun.
Bàbá nínú ó sì ti máa ń dáná odò. Bí gbogbo ẹ máa lọ́jọ́ tó ní ìtọ́lọ́fọ̀ o, ológun ló ṣe wájú àkókò mi aṣọ. Àkàndá lóhùn làlá o, ẹ̀sìn bàbá tì í o, gbogbo ilẹ̀ kò dájú, ìyàtọ̀ ẹni bẹ́ẹ̀ gan.
Kúlẹ̀ mo gbórí dé ọ̀gá tí owó tànà. Èkúlẹ̀ mo gbórí dé ọ̀gá tí owó tànà. Orí àlọ́ tànà nìyẹn. Ẹ̀jẹ̀ sí ẹ̀kọ́ tuntun.
Ìgbà tí ó sọ̀rọ̀ mi rò tó ju kákọrin.
Eye ọkùnrin ọmọlá. Ó mọ̀yàn. Ojú ọ̀ṣun dáná.
Ìgbà tí ó sọ̀rọ̀ mi rò tó ju kákọrin. Ọ̀fẹ́ rẹ̀ lálejò àjọjẹ jára lọ. Orin sáyé wọ́n mi kò ló sọ mí dọba. Àlùbáríkà tó pọ̀
Lọ́lọ́run mi sí. Bàbá ṣe wọ́n dúpẹ́ o.
Orin tó ṣe fún wa lápọ̀ ẹnu dúpẹ́ lágbà mi ló jẹ́ dúpẹ́ oore. Ìtọ́ni ṣe tí kókó.
Sétí kókó, a kì í dẹkùn sétí ìgboro. A kì í pagúnṣe bẹ̀ láwùjọ ẹyẹ.
A kì í pagúnṣe bẹ̀ láwùjọ ẹyẹ.
Ọ̀nà fún ìgbókèlè yóò di. Ọ̀nà fún ìgbókèlè yóò di. Bẹ́ẹ̀ni ìwé ìwà
Èjì ìka ìyẹ̀wò ṣọ̀tá.
Ọ̀nà fún ìgbókèlè yóò di.
Bákan mi lólùgbàlà.
Ìsọ̀rí àkúnlẹ̀ kọ́.
Bákan mi lólùgbàlà.
Ìsọ̀rí àkúnlẹ̀ kọ́.
Ìyá ẹ̀ lè lówó lọ́wọ́.
Bàbá lẹ̀ sí lẹ́ẹ̀kọ́.
Ẹ̀ tó bá lọ gbé kúlé wọn.
Kò jẹ́ tán nìyẹn. Òkú ọ̀lẹ́ òsùn ọ̀. Òkú ọ̀lẹ́ òsùn ọ̀. Wálẹ̀ bá kú. Àdárò ní ọ̀gá.
Ọ̀lẹ́
Ó nà kọ̀ọ̀kan nídàájí o, ó sọ wọ́n òwúrọ̀.
ọ̀lẹ́
Kọ̀ọ̀kan nídàájí o, ó sọ wọ́n òwúrọ̀.
Ẹ̀bìrì kí lálá kan ríru.
Ẹ̀bẹ̀rẹ̀ kí lálá kan ríru. Àìfẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣòro ló ṣọlẹ̀.
Wọ́n lápá wọn lẹ́sẹ̀ wọn kọ́ sí ọwọ́. Wọ́n lápá wọn lẹ́sẹ̀ wọn kọ́ sí ọwọ́. Wọ́n mọ̀ á wọ́n mọ̀ kí. Wọ́n lọ́kọ̀ ọ̀rọ̀ wọ́n tún bá àwùjọ parí bọ́dún.
Tẹ̀mọ́lá gbé wọn ládìyẹ pẹ̀lú àwùjọ. Bọ́lá máa wò wọ́n ṣe máa gbé.
Wọ́n ní wá ṣiṣẹ́ olórí iṣẹ́
Wọ́n tún wá ẹwà kan olóòtú kọjú iṣẹ́ yẹn lọ.
Wọ́n ní kó wá ṣiṣẹ́ ó sọ pé orí iṣẹ́.
Wọ́n tún wá ẹwà kan olóòtú kọjú iṣẹ́ yẹn lọ.
Oníṣẹ́ fújì ló wá nílẹ̀.
Olóòtú kọjú iṣẹ́ yẹn lọ.
Wọ́n tún ní owó wá ṣe gẹ́símẹ́.
Olóòtú kọjú iṣẹ́ yẹn lọ.
Oníṣẹ́ dráìbà ló wá nílẹ̀.
Olóòtú kọjú iṣẹ́ yẹn lọ.
Owó ìgbẹ́ kì í rò
Àwọn tó ṣiṣẹ́ wọ̀ bí ó ṣe ń dá ìwà lọ.
Ìgbà tí sílé ta ló bèrè mi.
Lọ́sọ̀ bẹ́ẹ̀ ni ò bá níṣẹ́. Ta ló léwúrẹ́ tí mo so sẹ́kùn rẹ̀? Ta ló mẹ́rìnyẹ tí mo so sínú àgbò? Èrè lọ́wọ́ bọ̀dá kìíní pẹ̀lú àti kìíní. Àwọn ọlọ́kùnrin lé táwa bá ti gbọ̀dọ̀ níṣẹ́.
Múlé iṣẹ́ bàbá ti yọ̀ láàyò bàbá ṣe lọ́kùnrin. Iṣẹ́ bàbá ti yọ̀ láàyò bàbá ṣe lọ bèrè pọ̀. Ẹni ṣiṣẹ́ ti jàre iṣẹ́ ó ti jàre òṣì. Àwa ò ní kẹ́lẹ́ kó lè fi sí àwọn ènìyàn làwa ń lọ. Yóò máa yà bọ́ wá àgbà sàrà kí a bá ti lóye ṣàlẹ̀.
Ọ̀pọ̀lọ́ dájọ́ sọ́nà sílẹ̀ mọ́nà òní. Sí òjọ́jọ́ náà kò tó jáde láyé. Àmì ọwọ́ àbí gbọ́dọ̀ ẹlẹ́dùn bá rẹ̀ jáde. Ìgbà fọlọ́run lóde bàbá Adéwálé. Ọlọ́run tó sọ mi dèdè làwọn mi sílẹ̀ bàbá Adéwálé.
Àkànbí mi àlejò ó máa ní sẹ́. Ọkọ̀ tàdúró ní òde ní sí. Ọkọ̀ láti òde ní rẹ̀yìn lókèlókè ló ó sì wà lóye.
Ìkọ́mi sábà gbogbo ayé fọwọ́ sí i.
Ẹ̀mọ̀ sùúrù èèyàn sírí tóní. Abọ́rẹ́ mọ̀ sùúrù orí
Wàsíù káàbọ̀ láti France, káàbọ̀ láti Nàìjíríà, káàbọ̀ láti Europe.
Ṣàkírù Lọ́mọ yáyò orí nínú alákọ̀ sírí náà tó ní orí olówó dẹ̀ sórí ìjọba gbòòrò lọ. Ṣálẹ̀ rí ẹ̀ abọ́ ẹ̀ ṣàkírù ọ̀rọ̀ tó mọ yáyò orí nínú alákọ̀. Ṣálẹ̀ rí ẹ̀ máa ṣàdí ìlónìí yọ sírí lónìí kọ́ ṣàmàjòrò lọ. Ṣálẹ̀ gbọ́yọ̀ ó tí wọ́n mọ ayé jẹ orí olówó ní ìsírì ọ̀rọ̀ tó mọ yáyò mọ̀sùlù tún ní ìgbẹ́ náà tó ní ó ṣàmàjòrò lọ. Abọ́ rẹ̀ ṣàkírù ṣàmàjòrò lọ.
Wàsíù Àdìsẹ́bọ̀
Abọ́ rẹ̀ ṣàkírù, abọ́ rẹ̀ ṣàkírù, abọ́ rẹ̀ ṣàkírù, ó tún wọ́n mọ̀ yáyò orí tínú aláwọ̀ abọ́ rẹ̀ ṣàkírù orí olówó dẹ̀ sórí ó ṣàmàjòrò lọ. Bírí ìtúni tó mọ̀ yáyò orí tínú aláwọ̀ èkó òtún
Wàsíù Ọmọ Bákàrẹ̀. Ṣéwù Bákàrẹ̀. Ọ̀pàdé mi pé bàbá bàtà ìlú ọ̀pàdé ṣéwù.
Ó tún máa yé jẹ owó bàbá tó dárí orí olówó dẹ̀ sórí ó ṣàmàjòrò lọ. Abọ́ rẹ̀ ṣàkírù, abọ́ rẹ̀ ṣàkírù.
Owó súpọ̀dà.
Ṣálò báyọ̀ ó tún wá mọ̀ ìyá yòó orí tínú aláwọ̀ ó ṣàmàjòrò lọ. Orí olówó dẹ̀ sórí abọ́ rẹ̀ ṣàkírù ó tún mọ̀ ìyá yìí orí tínú aláwọ̀ sírí ìdúní orí kìíní kan kò lè ṣe. Sọrí kò dé ṣọ̀gbọ̀lọ́dé. Aṣàníwá alágbó ó tún wọ́n mọ̀ ìyá yìí orí tínú aláwọ̀
Bákàrẹ̀. Ó tún mi lówó súpà.
Àbọ̀ rẹ̀ ṣàkírò ó ṣàmàjòrò lọ. Ṣàkírò orí olówó dẹ̀ sórí ó ṣàmàjòrò lọ. Àbọ̀ rẹ̀ ṣàkírò ó tún wọ́n máa yé jẹ.
Ṣéwù. Àgbèrè ẹlẹ́sẹ̀
Ẹsẹ̀ kan sí wọn, ọ̀pọ̀ kó ṣubú ara lọ sọ. Àbọ̀ rẹ̀ ṣàkírò ó bá kírò. Ó bá kírò, àbọ̀ rẹ̀ kò sí ẹ̀.
Oníbùsì oníkékeré ni wọ́n máa ń kó lọ́wọ́.
Àṣà ìdúró rẹ̀, àfọ̀mìbọ̀, ó tún wọn bá mi.
Ó jẹ́ ìjọba láti Europe, láti Europe. Ọ̀dọ́ ìlú Wàsíù. Èyí sáàsì Adékọ́lá Bóní Àkàndé. Akéré ẹlẹ́sẹ̀ kan.
Ẹsẹ̀ kan sí wa, ọ̀pọ̀ kò ṣubú ara lọ sọ. Àbọ̀ rẹ̀ ẹni tó lọ wà, ó ní ṣàkírù dúró rẹ̀. Àbọ̀ rẹ̀ ojú èkó kí ló ṣe?
Akéré ẹlẹ́sẹ̀ kan wá.
Ẹsẹ̀ kan sí wa, ọ̀pọ̀ kò ṣubú ara lọ sọ. Ìjọ èkó
Ọ̀dọ́ ìlú Wàsíù. Ọkọ̀ ní Kàyọ́ká mi ò sóòrò láti.
Yóò ṣorí ẹni àgọ́ bẹ̀tà, àwọn ọmọ bẹ̀tà yà máa lọ. Ìyá
Ọkọ̀ Àyọ̀ká ìjọba sóòrò láti.
Ìdààmú kéré tóbi kò ní bá yín lọ́wọ́ bá.
Abọ́ rẹ̀ gọ́gọ́gọ́.
Gbogbo àwọn ọmọdé ní pátápátá wà á ṣèrè wọn. Òní dàbí ikú àgbà ọba mi tọ́jú sẹ́lẹ̀ sẹ́lẹ̀ lẹ́yìn ìṣòro tó ṣe ń kọ́. Wàṣàkì mú kí ẹ kí ẹ olúolú ìgbọ́mọ kí ẹ dàgbà olúolú.
Ege. Abọ́ rẹ̀ Ṣakiru gọ́gọ́gọ́. Bàbá nìyẹn gọ́gọ́gọ́. Agbóṣì alágbó wà.
Ó ṣe agbowó kò sì kàn sí ọ̀gá rẹ̀ pẹ̀lẹ́ o.
Ìjẹ pọ̀.
Ọdí àgbowó rè é ṣe kì í ṣe bàbá tí yóò sọ. Àwọn bí alájà àdúgbò
Alájà kan èèyàn mi.
Ìdòwú sáfì kò ṣe gùn lọ́wọ́ èyí. Sáfì orí sílẹ̀ mọ́dọ̀ àlàó láàbẹ̀.
Bàbá nìyẹn èèyàn yìí lèèyàn yìí. Bàbá nìyẹn
Orí sílẹ̀ mọ́dọ̀ àlàó lẹ́ẹ̀kẹ́.
tó bá jiná wà láàyè. Bàbá nìyẹn ò lè tẹ̀. Abọ́ rẹ̀ èèyàn yìí Ṣakiru.
Wá sí ọmọ tó ṣe báyìí ní kọ́míṣánná. Ayé ti lọ́wọ́ sí i, ó sì rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Lọ́lá ọlọ́wọ́ bá ní kọ́míṣánná. Orí sílẹ̀ mọ́dọ̀ àlàó lẹ́ẹ̀kẹ́ gbọ́.
Ẹ kò ṣàìwọ ló ń sọ wà láàyè. Bàbá nìyẹn ò lè tì.
Àti sáfì, aláyè tuntun, káàbọ̀ láti sáfì. Alálàfà Èkó.
Ìjẹ kó yàwó èèyàn
Alálàfà Èkó, káàbọ̀ láti Mẹ́kà. Òṣèlú onídàá ọ̀dí agbórí lórí sílẹ̀ lọ́rọ̀ àlàó lẹ́ẹ̀kẹ́ gbọ́.
ọkọ mojí yàwó
Èèbà, wọ́n ti tẹ̀lé aláyélúwà àlàó lẹ́ẹ̀kẹ́.
bàbá nìyẹn èèyàn
Àmúlẹ̀ fún àlàó àyíyágbọ́. Ìbálòpọ̀ báyẹ̀ fún ọ̀rẹ́ ló wà bá wọn bọ̀.
ìjẹ kó
Torí ìkọlá lélẹ̀ pé wọ́n sọ̀rọ̀ ayé o. Èmi kọ́ ọmọ ọdún ẹni kò ṣe lẹ́sọ̀ fún wọn.
bàbá nìyẹn abọ́ èèyàn yìí ìjẹ kó
Àlùyọ mi ò kìlẹ̀ ló bá wọn ṣe sí. Láti inú ẹ̀sìn ọkọ̀ ló máa wà lọ. Wọ́n lè ní bàlá lélẹ̀ pé wọ́n ṣàbàyè o.
eye ìwọ ló ń sọ gàdí ọ̀lẹ̀
Èmi kọ́ ọmọ ọdún ẹni kò ṣe lẹ́sọ̀ fún wọn. Àlùyọ mi ò kìlẹ̀ ló bá wọn ṣe sí. Láti inú ẹ̀sìn ọkọ̀ ló máa wà lọ.
gàdí wọ́n rẹ̀ gùn èèyàn
Ilé sáyẹ́nsì àwọn tó kọ́ mi bí. Ọmọ alálẹ̀ olórí ọmọ táwọn bá lọ.
ìjẹ kó
Wàá gbọ́ tó yọ ní agbórí. Èèwà ojú kẹ́kọ̀ọ́ ní ìgbẹ́ta tó bá ti rojú ọlá o.
bàbá nìyẹn ẹ̀yin ló ń sọ wàhálà
Wọ́n á wá sí lóríṣiríṣi. Wọ́n sọ pé ó kábàámọ̀ rí wá tó wà.
ìjẹ kó
Ọ̀dí ọ̀kan lọ́lá o, bàbá kan lọ́lá o. Lórí súlẹ̀ wọ́n lọ àjí sábì.
àwa ṣe èèyàn yìí
Ìdòwú sábì kí ni mo ní sí mo ẹsẹ̀ sọ fún yín náà.
ọkọ mojí èyẹ
Gbogbo ojú ọmọ yóò ti bá lù kí ni mo ní sí mo ẹsẹ̀ sọ fún yín náà.
ìgbẹ́mọ̀sí
Èrà aláwọ̀ lóye sí ìmọ̀nà. Ìkúlẹ̀ àwọn olóyè sọ̀rọ̀. Ìkúlẹ̀ aláwọ̀ lóye sí ìmọ̀nà. Ìkúlẹ̀ àwọn olóyè ló lè sọ̀rọ̀. Máa gbọ́ bí mo ṣe ń rí. Máa gbọ́ bí mo ṣe ń rí aláṣà bẹ́ẹ̀. Ọmọ dábì ní. Áwà. Ìwọ owó kò mí rè. Ìwọ ọ̀nà ìwà sí òjò tó mọ wá. Lọ́wọ́ mo wá wà. Ájúdí ni. Máa gbọ́ bí mo ṣe wí. Máa gbọ́. Àwọn èkó ọmọdájú ní aláṣẹ afẹ́já ọkọ̀rọ̀ àyè máa tó ìmọ̀ ṣe. Àbí tó ṣe bọ́ọ̀dì lọ́jọ́ sí ìyẹn nílùú lọ́dọ̀ èmi mo ṣeré fún. Wọ́n gbé mi láti Nàìjíríà lọ́dún. Ìgbàdún ọdún kan láti bá a ṣe òyò kárí àlàkẹ́ o. Wàá gbọ́ ọba tí ṣe bọ́ọ̀dì ìbà. Wọ́n sì kọ́kọ́ fẹ́ dòdò wa. Ọlọ́run lọ́jọ́ wa.
Ìkọ̀bí sọ́lá etí ẹ̀sán rẹ̀. Ó fi kọ́kọ́ bá yìí wálẹ̀ o, ọlọ́run ló ń ṣe fún. Ìkọ̀bí sọ́lá etí ẹ̀sán ló bá kọ́ fẹ́. Àmẹ́ríkà sọ bẹ́ẹ̀, ó náwó ẹ̀ sókè. Òun ló sọ bẹ́ẹ̀, ibi tákò mi ń lọ, òun ló wà ń lọ sálẹ̀ o. Ilé bá mọ̀ bí ṣe, ẹ̀sẹ̀ ó lé bá mọ̀ bí ṣe. Ilé bá mọ̀ bí ṣe, òun sọ́kù. Ẹ̀mí fẹ́, ẹ̀mí fẹ́, ẹ̀mí fẹ́ jọ òdìdí èrò nípa ẹlẹ́wọ̀n. Àwọn àṣẹ́fẹ́ ṣe o. Bóyá follow me, I follow you. Follow me, I follow you. Tó bá fún mi lé máa yẹ sí kò yẹ mi sí máa pọ́n ilé. Ọmọ. Ó ṣe Yusuf mi o. Bóyá láti bẹ̀rẹ̀ àmúdá Yusuf o. Àmúdá Yusuf o. Àmúdá Yusuf o. Ó ṣe Yusuf. Àmúdá Yusuf o. Ilé òní tó wẹ̀. Àmúdá Yusuf o. Ó ṣe. Ọmọ bàbá ló ń sọ. Yusuf ṣe mo dúpẹ́. Gbogbo ẹgbẹ́ sí fọ́fọ́ àgbàdo wọn ní ìmọ̀ mi. Lẹ́mi ọmọ Adébáyọ̀, ọmọ ọ̀gá Bello yóò ṣe fẹ́ mi. Àwọn lásìkò yóò kárí. Ẹbí ọkọ ló ń jó. Ló yẹ ló yẹ. Ajẹ́sí ọ̀dọ́ kárí Amẹ́ríkà ló ń gbé. Ajá ìṣe kàtó lọ́wọ́. Ayàgọ̀dọ̀ ayàgọ̀dọ̀ dájẹ́rọ́. Owó bàbá sàrò gbogbo abúlé. Ayàgọ̀dọ̀ dájẹ́rọ́ ọdẹ sílẹ̀ mọ̀nà máa o. Gbọdọ̀ mi ṣe kúrò nídìí ikú òní payẹ́ fún mi. Ọ̀nà ní pé wọ́n lè gbogbo. Alága fi síkàtì, abiyamọ ló jẹ́ fọmọ ẹni fojú sunkún ọmọ lọ́lọ́ lọ́wọ́ bá sólè bọ́dọ̀ lọ́wọ́ kájà. Àrísí mo yá àṣà òjò ṣe. Jagunjagun ló ń bọ̀, aṣíwájú ògbọ́dọ̀ lẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Máa gbọ́ Afúnfẹ́, ẹ̀dùn rẹ̀ ẹgbẹ́ wa bí. Afúnfẹ́, ẹ̀rọ ẹgbẹ́ wa bí. Ẹ̀yin tẹ̀sẹ̀ ẹgbẹ́ yín láti lọ sí ọ̀rẹ́. Fẹ́mi Adébáyọ̀ ló kí ẹ dáadáa. Ìyá aláàjò, ìyá aláàjò.
Èèyàn tí sọ́ọ̀fì tún lè ó tún mọ̀ ya
Ọmọ náà ká lè lò.
Tó ṣàmà kiri lọ. Adébáyọ̀ Fẹ́mi, èèyàn tí mọ́mì tó lè wọ́n fi jọ àkọ́ní. Wọ́n tún wá máa yéjò, ó tún máa yéjò, ṣálẹ̀ rí Alájí Yusuf.
Yẹ́nì ẹlẹ́sọ̀ máa gbọ́ ìgbàgbọ́.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan.
Lè ní wọ́n ṣàwíyá.
Àlájí Èkó pọ̀.
Owó sẹ́yìn bàtà òjò tó wọ̀ sẹ́sẹ̀.
Bàbá èṣù ló pọ̀.
Ìlà bàbá ọjà. Omi sẹ́lẹ̀dà, ẹ bá ń kí ọ̀. Mo bẹ̀rẹ̀ tó máa wí. Àdìmọ̀, mo bẹ̀rẹ̀ tó máa wí. Ìgbà kan.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan.
Lè ní wọ́n ṣàwíyá.
Ẹ̀wọ̀n tí ìlú pọ̀. Ibrahim
Lúpọ̀ tàbí ẹni ọ̀. Má dàrú, má dàrú.
Késárì ó pọ̀. Ìtọ̀lẹ̀ ó pọ̀.
Lúpọ̀ aláwọ̀ ìlà o. Lúyẹ̀, lúyẹ̀. Gbogbo Áfíríkì àwọn ọdẹ ní ìlú ẹ̀rọ. Kò ní dábàá wọn tó lò ní kò.
Àwọn tí wọ́n ní ojú èkó ó pọ̀. Ìtọ̀lẹ̀ ó pọ̀.
Àlímọ̀, àlímọ̀, bóyá sọ pé kò ṣe ọ̀rọ̀ lọ́wọ́.
Ògbójú mi jẹ́. Bàbá èṣù ó pọ̀.
Ìyàwó sọ bẹ́ẹ̀.
Àlájí Èkó.
Àṣàkẹ́ sọ pé ṣe ọ̀rọ̀ lọ́wọ́.
Ògbójú mi jẹ́.
Ọlọ́wọ́
Obìnrin mi sọ̀tà lẹ́nu o. Obìnrin mi sọ̀tà lẹ́nu o.
Ẹ̀yà lọ́wọ́.
Obìnrin mi sọ̀tà lẹ́nu o.
Àmì ìgbà sí ẹ̀rọ.
Nígbà tí ẹ̀rọ àwọn Adébáyọ̀ fẹ́mi
Àlímọ̀ sàdíyà.
Akí òkú ìrìnà àwọn báàrí. Nígbà tí ẹ̀rọ
Ó máa tọ́jú ẹ̀. Àwọn ọmọdé ọ̀tá kàyọ̀. Àbá pàrọ̀. Dúdú ló lè méjì. Dúdú ló lè méjì.
Ibrahim ọdún ni ìtànẹ́lẹ̀ tó ní. Késàrì tó ní ara ọba.
Bàbá ẹ̀sìn.
Késàrì tó ní ìtẹ̀lẹ̀dẹ̀ tó ní ara ọba.
Ibrahim.
Nígbà tí ẹ̀rọ
Akọ̀. Ìtẹ̀lẹ̀.
ọmọ Késàrì tó ní ara ọba.
Orí Késàrì.
Nígbà tí ẹ̀rọ
Yẹ́nì Adébáyọ̀. Mi ò kọ́ kú ẹ̀.
Ọkùnrin ní bàbá Tani òtún ní lọ́rẹ́gùn bàníyàn, ó tún wá ṣe ìnáwó orí olówó rẹ̀ tún ní èyí tó mọ̀ ọ̀yá yìí, orí ti rà lábẹ́ báyìí orí ẹ̀ ojú àrígbà mádò, ẹgbẹ́ sì tún ní ọkọ̀ bí ọdún dẹ̀ tún ní wà á kọ́ wọn dẹ̀ tún ní.
Òyà ò ní yà wọ́n. Ẹni tó bá sọ pé òun fẹ́ yà wọ́n, ó máa ṣánkú dànù ní lágbára Ọlọ́run.
Àti ẹja ò lè bá inú, ó lè ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú pẹ̀lú
Ó ṣe ẹgbẹ́ mọ̀sùlùmí máyégún. Mo kí ẹ kí ẹ o. Gbogbo Áfíríkà ẹ̀ṣẹ́ mo dúpẹ́. Mo kí gbogbo ẹgbẹ́ wa ò ní bàjẹ́ láéláé o. Wàsíù Adédèjì, Adédèjì Wàsíù, ìkú ẹdúdú yẹn, ṣé kò yẹ kó ti wá dé ní? Ìkú ẹdúdú yẹn, Wàsíù Adédèjì o, kò ṣe orí kẹ́. Kò sí ẹ o.
Kò sí ọbẹ̀, ẹgbẹ́ sì lọ́dọ̀ tèmi.
Wàsíù Adédèjì, ẹbí mi,
Mo mọ̀ wọ́n. Ìwọ.
kò fọ́ lọ, bàbá èsì, kò ní bá ọmọ máa ṣe ọmọ máa ṣe
Dúdú dúdú. Pupa. Ọmọ máa ṣe ó fẹ́ máa máa jọ. Ẹgbẹ́ òsì o, ọkọ̀ bí ọdún pé kíni kan ò lè ṣe, kó ṣàmà jòrú lọ. Ó yà sọ́ọ́dún pé kó ṣàmà jòrú lọ. Ó lè báwọn jà ọmọ tuntun. Sáàni ọ̀rẹ́ tó àwọn tó elépo
Bàbá
Àmùdá Èkó, ó ṣàmà jòrú lọ. Aláàjì tó ṣẹ̀fọ̀ àti Sáúdí. Àwọn wa ní ẹgbẹ́ kíni kan ò lè ṣe.
Egungun kò má jẹ́ Ẹ̀yin bọ́ ẹsẹ̀ gbọ́dọ̀ jó lọ. Òbí yóò dé lọ bí owó ọ̀kadà. Owó ọ̀kadà. Egungun kò má jẹ́ ẹ̀fẹ̀ yẹ́ o.
Aṣọ àkísà oníwọ̀n aṣọ.
Àdúrà lórí ẹ̀rọ Akíntayọ̀. Ọmọ ajára lẹ́gbẹ̀ẹ́ lọ́rọ̀.
Aṣọ àkísà oníwọ̀n.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.